Títí dá èmi onírọ̀ Ọlọ́run bàbá ò máa tún. Sọ̀rọ̀ ló tì mí lẹ́yìn lójoojúmọ́. Torí bí mo ṣe ń sùn, bí mo ṣe jí, Sùlẹ̀ ọmọ mọ́lá tó ń kọrin. Àwọn ẹgbẹ́ mú bá lọ gbé àwọn sí mi. Independent All Star Show. Lẹ́ni on the 2 of October dọ̀málásá. Èyí tó kọ́ fún ìlú Kókó Michael bàbá ìfẹ́ tọ́lá. Aláǹsá lólórí ìsúlẹ̀ lọ́rọ̀ tó kọrin bóyá. Mo gbórí dé, mo gbọdọ̀ dé. Orin o, orin ọlọ́gbọ́n làwọn akọ́ orin. Mo ṣe kọrin orin o. Àtijọ́ jẹ, àtijọ́ múlẹ̀ o. Olówó ní bí nílẹ̀ ìdára gbogbo. Sílẹ̀mọ̀nà láǹsà o. Wọ́n máa bá bẹ̀rẹ̀ ìpínlẹ̀. Àwọn ẹgbẹ́ ìmúbà lọ́gbẹ́ àwọn sí. Àwọn lásìkò látúndí. Torí pé olórin wọ́n pọ̀ rẹpẹtẹ. Sùlẹ̀mọ́nà máa tún lẹ̀ kankan. Ọmọ ń sálọ lórí Sùlẹ̀mọ́nà tó kọrin. Mo kí gbogbo ẹgbẹ́ mú bá pátápátá. Látòrí president tó nílé mọ́. Tóbi lórí gọ́ọ̀nà Lagos State. Lórí Adémọ̀ ìṣìfì làbàbà láti. Mo ká olóyè súnlẹ̀ láàfin. Àwọn ẹ̀sẹ̀ mú ní pátápátá. Ọmọ ń sáré lórí Sùlẹ̀mọ́nà tó kọrin. Mo kí sáwọn náà, mo kí yín dáadáa. Mo kí ṣe náà kọ́mọ́jọ́. Aláǹsá lórí Sùlẹ̀mọ́nà tó kọrin. Mo kí olórí, olórí dáàdì mi ní Sìnkè Palace. Láyé gbàgbé mọ́ mi mi àwẹ̀ ní o. Ṣé wọ́n ti promotion mo kí o. Aláǹsá lórí Sùlẹ̀mọ́nà tó kọrin. Àṣà máa tó kọ̀ fún jì mo kí yín dáadáa. Ààrẹ tó kọ̀ fújì mo kí yín, mo kí finance secretary. Mo kí mọ́mì mi ẹ̀ ṣe òde. Bàbá ní tó kọ̀ fújì mo kí yín dáadáa. Yé mo kí fìtílà ẹ̀ta tẹ́lẹ̀ gbọ̀ngàn. Ẹjọ́ kó má ṣe wọlé torí kan mi kára. Sùlẹ̀lẹ̀ má tún tẹ̀ tó kọ́. Mo ṣe kọrin lè kẹ́lẹ́kẹ́lẹ́ mi.
Mo kí dáadáa. Láwùsá máa tún tẹ̀lé tó kọrin. Ọmọ Haúsá lólórí tó kọrin. Yé ó ṣe small